Ilé rẹ sọ pé ẹ máa wo àwọn tá lẹ́ ń fọmọ yín fún gánà rí, sáwọn mùsùlùmí bíi tí yín lẹ́ ń fọmọ fún, àbáwọn kèfèrí pọ́nbélé, àbáwọn ìdajì níbi ń ṣe Islam, ìdajì ní òfin ṣe Islam, tó jẹ́ pé náà kèfèrí ni àmọ́ tí ò ní fura, sínú wọn lẹ́ ń fọmọ yín fún? Bí ọba ti ṣe ń fẹ́ kọ́ máa rí ọ́ dà ní dáadáa àbí láì dá ẹni kọ́ fọmọ rẹ lọ́kọ. Tó bá fi ọmọ rẹ lọ́kọ fẹ́ni tó lẹ́sìn, ní tó súnmọ́ jù òun náà ní pọ́ ọmọ rẹ kò bá àmọ́ lẹ́sìn lónìí, yọ padà dẹni tó lẹ́sìn inshàlá. Tó bá sì fọmọ rẹ fún aláìlẹ́sìn tó fi fún níyàwó, ní tó súnmọ́ òun náà ní pé bọ́mọ lẹ́sìn lónìí, yọ padà dẹni tí ò lẹ́sìn lọ́la, torí pé kò lè ṣeé ṣe kí ìbágbépọ̀ kó wọ̀ láàrin ọkùnrin àtobìnrin tí ìṣesí wọn, ìhùwàsí wọn, ẹ̀sìn wọn tí ó bá jọra wọn. Torí ẹ̀ náà là ń ṣe sọ pé nítorí ọgbà fún wa ká ṣọ́ra o. Allahu azza wa jal ọkọ fóbìnrin mùsùlùmí láti lọ́ọ́ jẹ́ ìyàwó fọkùnrin yòówù tí ó bá ti jẹ́ mùsùlùmí. Oríṣi yòówù ìṣekèfèrí rẹ̀ lè jẹ́, àní Allahu ọgbà kọ́mọ mùsùlùmí ó lọ jẹ́ ìyàwó fún. Torí pọ́pẹ́ bọ́yá ọmọ mùsùlùmí náà padà di kèfèrí irú tọkọ nígbà tí èsì pé wọ́n sùn. Ṣé bá ọmọ kérú rẹ̀ ń ṣẹlẹ̀ gan? Ọ̀pọ̀ ẹ̀mẹ́yẹ àwọn ọmọbìnrin tó ṣe pé wọ́n wí fún wọn, wọn láwọn ọ̀gbọ́, tinú tàwọn làwọn ò ṣe, ẹni tí fi àwọn tó mú, ẹni tó kan àwọn yàn, òun náà ní káfìrí bánzá. Ṣé báyìí wọn káwọn náà ti di káfìrà bánzá báyìí? Bẹ́ẹ̀ ni, òun náà ti da ẹni tó ṣe pé ń gbẹ́wò kan wọ̀ ọ́ láńgẹ́lì lọ, bàtà ọ̀tán lọ́jà, ó ń sẹ́sẹ̀ káyé, ó ń fẹsẹ̀ sá gbogbo ẹ̀ka àtọ̀pálámbá àtẹ̀gún, gbogbo ẹ̀ ń gún lẹ́sẹ̀. Subhanallah. Nígbà tó lọ fọ́mọ rẹ fábọ́gì bọ̀ ọ̀pẹ̀, ọmọ rẹ náà padà dẹni tí ń bọ́gi tí ń bọ́ ọ̀pẹ̀. Tòtò wọn ní kílẹ̀ ń ṣe gan tẹ́ péjọ arípẹ́ wọ́n ti sàlẹ̀ àpàtì, wọ́n ló máa ń lọ ilé ọkọ ni. Wọ́n ní ta ní ń fẹ́ ẹ ẹni tó lè wọ́n fẹ́ ẹ mọ̀ kọ́rọ̀ àwọn ọmọ ẹ̀sìn yóò lọ́rọ̀ àwọn ọmọ àná àtàná títí dòní títí dọ̀la. Olúwa kò gbà kóbìnrin mùsùlùmí kó jẹ́ ìyàwó fún ọkùnrin tí èsè mùsùlùmí. Wọ́n á ní òfin sáfù sọnù ni, a ò tí mọ̀ sọnù, ìsìn ló dàmà ọmọ tí ń jẹ́ sọnù níìsì, torí pé ìsọnù yẹn kì í ṣe tèèyàn, ọgbà lọ́dọ̀ Olúwa ẹlẹ́dàá wa. Wọ́n fọmọ rẹ fún káfìrí, ọyọ́ ti sálẹ̀ apàtì, ọ̀dájú pọ̀ méjì kan. Torí ẹ ẹ wò ó, kò lè ṣeéṣe kọkùnrin tọjọ́ kọ kí bàbá fáwọn ọmọ kọjọ́ ta fẹ́ nìkan kíyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ọmọ bá ṣọ̀rẹ́. Kò sí tàbí ṣùgbọ́n ọ̀kan ní ọ̀padà sẹ́ nínú kó dúró lé wọn àbí kó lé wọn dànù kó lé wọn. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé Ànábì sallallahu alaihi wasallam fi hàn àpá àtọ́mọ àtàwọn ìyàwó wọn tẹ́ kó ara wọn ni, ara wọn ni. Tó bá sọ pé ẹ actually ìwọ kàn fẹ́ ni, but ó sí pẹ̀lú ẹ̀, dákun wárọ̀ mi pa, wárọ̀ mi pa, ń mú oúnjẹ wálé oúnjẹ, ó gbé bùsùn kalẹ̀, ó ń sùn bẹ́ẹ̀, ọ̀ ń harun, ọ̀ ń falala, ọwọ́ á sọ pé ò sí pẹ̀lú ẹ̀, pẹ̀lú tá a lọ wà, àníkọ́ wárọ̀ mi pa pẹ̀lú tá a lọ wà. Tó eléyìí túmọ̀ sí wípé àwọn ẹni tó bá ti jẹ́ ìyàwó fẹ́nìkan, irú nǹkan táwọn onítìí bá gbàgbọ́ làwọn náà gbàgbọ́, irú tí àwọn ọkọ bá máa ṣe làwọn ìyàwó náà padà ṣe, irú tó bá tẹ́ ọkọ lọ́rùn náà ni ó padà tẹ́ ìyàwó lọ́rùn.